Hello everyone, welcome to Toyeen Talks. Wow. Ah, how are you doing anyway? Jẹ́ kí n kọ́kọ́ kí yín náà, ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn gidi, èèyàn pàtàkì. Thank you all for watching. Ẹ ṣé gan ni, thank you for following us. And if you're new here, we say you welcome. Thank you for joining us.
Àdúrà ò ti pé for life àbí lẹ́ni tí bàbá tí Mohbad ẹ̀ tí àdúrà bá fẹ́ ṣe marriage, sẹ́lómi ló máa wá pè as bàbá ní. Ìgbà wo ni bàbá àti ọmọ tí ní parí ìjà? Wọn ni wọ́n ṣá oríṣiríṣi nǹkan ṣàṣẹlẹ̀. Ìyá Mohbad náà
Bàbá ò tiẹ̀ bọ́ ọmọ ẹ̀jà, bàbá ò bá jà.
Wọ́n ní ìyá Mohbad náà tún pè wọlé, ní ìyá Mohbad bẹ̀rẹ̀ sí í ṣépè ní gbogbo òru yẹn. Wọ́n ní bóyá àti 2 ló ti ṣẹlẹ̀ lóru throughout òru tí sí mọ́jú láàárọ̀ yìí.
Alright.
Ẹ ṣé.
Bàbá ò bá mú àdúrà jà, àdúrà ló ń bára ẹ̀ jà. Àdúrà ló ń bára ẹ̀ jà, ojú ẹ̀ àjà ń sìn. Ṣebí a sọ pé kó sòótọ́ ọ̀rọ̀, pé òótọ́ ọ̀rọ̀ ló lè set ẹ̀ free. Wípé òótọ́ ọ̀rọ̀ lásán ló lè set ẹ̀, ló lè yọ ẹnu wàhálà. Irọ́ tó ń pawó bí gbogbo nǹkan ṣe ń hard fún ẹ. Yọ̀mí kẹ̀dẹ̀rẹ̀ ó lóun ò ní fi ẹ́ sílẹ̀. Yọ̀mí lóun ò ní fi ẹ́ lẹ̀. Irọ́ tó ń pawó bí gbogbo nǹkan ṣe ń hard fún ẹ.
3
Yọ̀mí kẹ̀dẹ̀rẹ̀ ó lóun ò ní fi ẹ́ sílẹ̀. Yọ̀mí lóun ò ní fi ẹ́ lẹ̀.
Tó bá justice dé ní justice.
Yọ̀mí kẹ̀dẹ̀rẹ̀ ó lóun ò ní fi ẹ́ sílẹ̀. Yọ̀mí lóun ò ní fi ẹ́ lẹ̀.
Tó bá justice dé ní justice.
Ta ni?
Ẹ mọ nǹkan tó fojú Yomi rí ni pé Yomi parọ́ ni, pé yọ kò ṣe àdúrà ló pe Yomi. Ah, wọ́n lọ́rọ̀ yẹn mọ́ Yomi lójú bí Yomi sì insist. Àní mo mọ nǹkan tí mò ń sọ sẹ́ẹ̀. Ká pé Yomi ò lè stand on his own ni, wọn bá ti sọ Yomi di ẹdun arilẹ̀ lórí ọ̀rọ̀ yìí. But thank God pé ọkùnrin ni Yomi.
Ṣé tó bá yẹ kó sòótọ́ ọ̀rọ̀ níbẹ̀rẹ̀, ṣó máa débi tó dé yìí?
Kò ní débi tó dé o, bàbá mi.
Ṣe rí ẹ̀rí nǹkan tó ṣẹlẹ̀ ni pé wọ́n ṣe sabotage ẹ̀ nígbà ọ̀rọ̀ CCTV, òun ló fẹ́ ṣe ní orí fídíò yìí. Tí ò possible.
God bless you, be renewed. God bless you.
Wọ́n ṣe sabotage ẹ̀ nígbà yẹn nìyẹn. Nǹkan tó ṣe nígbà CCTV nìyẹn, tó ṣe dà, tó ṣe sọ Yomi donírọ́. Ṣe understand? Òun ló fẹ́ ṣe ní ọ̀rọ̀ ti fídíò yìí. Òun ni òun fúnra ẹ̀ ò ṣe back, ní ò ṣe back down. Ó dẹ̀ dà bí ò ṣe back down this time around.
Àdúrà mọ̀ pé òun lòún bá Yọ̀mí chat tó tọ́ tó tọ́. Ó mọ̀ náà. Ó mọ̀ pé òun lòún bá chat. Kí ló wá ń parọ́ fún? Irọ́ tó ń pa láti bẹ̀rẹ̀ ayé ẹ̀ ló dáàrin àjọ ẹ̀rù. Ló ṣe ṣorin ní ọ̀rẹ́ ní bá gbọ́. Ó ṣe fídíò gan-an ọ̀rẹ́ ní bá jó. Tó wá pé ó tọ̀rọ̀ ni.
Ẹ ó
Ṣé àwọn tó ń tẹ̀lé ẹ, gbogbo àwọn tó ń tẹ̀lé ikọ́ ló ti ń padà lẹ́yìn yín ní kọ̀ọ̀kan yìí?
Ṣèbí kò yẹ kó learn in the hard way, á ṣe learn in the hard way báyìí ni.
Ṣé o mọ̀ pé tó bá pò so tọ̀rọ̀ ni, orin ẹyọ kan tó ṣe yẹn lásán ò bá ti máa jẹ mùláì lọ.
Bọ̀dá Láti ẹgbẹ́ lọ́dọ̀ Bọ̀dá Láti ẹgbẹ́ wọn tó sọ lọ́dọ̀ Tẹ́mi láàárọ̀ ni.
Everybody máa wà lẹ́yìn ẹ̀ ni.
Làwọn pípú yìí.
Oh God. Wọ́n ti fún àdúrà ní hope gan. Òun náà dẹ̀ ti believe pé Ah,
Báyọ̀ ọmọ yẹn jẹ́ náà, wọ́n ti báyọ̀ ọmọ yẹn jẹ́. Wọ́n ti báyọ̀ ọmọ yẹn jẹ́
ó really disappoint ẹ̀gbọ́n ẹ̀. Ó really disappoint ẹ̀gbọ́n ẹ̀.
Ó ti pọ̀ jù.
Because of what? Kí ni wọ́n fẹ́ fún ẹ? Kí ni wọ́n fẹ́ gbé fún ẹ?
Prince, Prince, like Prince, Prince, hold on.
Yóò understand nǹkan tó wà nílẹ̀.
Kí ni wọ́n fẹ́ gbé fún ẹ?
Wọ́n ṣe arrest àdúrà.
Prince, Prince,
Wọ́n ṣe arrest àdúrà.
Kí ni wọ́n fẹ́ gbé fún ẹ?
Wọ́n ṣe arrest àdúrà.
Prince, Prince,
Wọ́n ṣe arrest àdúrà.
Kí ni wọ́n fẹ́ gbé fún ẹ?
Àìráyè, àìníṣẹ́, àìníṣẹ́ ń dẹ̀ lómi láàmú. Ṣé èmi ni Yomi tó yẹ kán máa stream?
Nǹkan tó jẹ́ kán kọjú sí wọn ò ní kọjú sí. Unnecessary kìíní ló máa máa. Ṣé rí, it's a pity that you see people sit down, all they do is analyze and drag people. They are not even analyzing anything. All they're doing is dragging. They are not facing what is on ground. It just shows how shallow-minded some people can be. Ẹ jọ̀ọ́, ignore wọn jọ.
Ṣé èmi ni Yomi tó yẹ kán máa stream?
They should have Àdúrà, not Dàmọ́lá. Dàmọ́lá àti Àdúrà àti Yọ̀mí lọ ní kàńtà, kò ń ṣe Dàmọ́lá.
Tèmi ni Yomi tó yẹ kó máa
Ẹ ìgbà wọn ti yàtọ̀ yẹn, gbé wọn kúrò bíbá yẹn, káwa continue pẹ̀lú kan tá à ń ṣe. Wọn ò kúrò lójú kan, èèyàn tó ń ṣe ẹtún wọn máa sọ̀rọ̀ ẹ̀, wọn ò dẹ̀ kúrò lójú kan látọjọ́ yìí. Àdàgbà má kúrò ní kíláàsì kan, àwọn àgbàyà.
Ó yá, ẹ sọ̀rọ̀. Eléyìí ti wọ ká, ó ti wọnú ká ló báyìí.
Àní news tá à ń expect ni pé ah, kó ti gbàdúrà náà o, that is it. Kán dẹ̀ má kó gbogbo wọn papọ̀ síbi kan náà, kán jọ o. Zone two, please o, ọ̀tọ̀ọ̀tọ̀ ni o. A lè kọ́ yín níṣẹ́ yín o, ẹ jọ̀ọ́ o, ẹ ń ṣe dáadáa o, God bless you o. Ẹ má fi wọ́n síbi kan náà o.
Ẹ má fi wọ́n sẹ́gbẹ̀ẹ́ kí ló kọ ẹ̀, King White.
Caro White.
Ah, Caro White dẹ̀ ń gbàwẹ̀, ọmọ ọlọ́mọ ń gbàwẹ̀.
Ah, kò dẹ̀ ní sínú lálẹ́ báyìí nísìn.
Ó tí o, àwọn ń ta fruit wájú zone two.
Ẹni tí ó bá mówó lọ́wọ́ ńkọ́?
Wọ́n ló ń tà
Onílé ń gbọ́, onílé ń gbọ́, wọ́n ṣe ń ta fruit wájú sọ́tún.
Wọ́n ta fruit
Ó lè má mówó lọ́wọ́ náà. Ó lè má mówó lọ́wọ́.
Wọ́n á ṣèyẹn fún, wọ́n á rà á fún. Wọ́n á ṣiṣẹ́ ládàá fún, wọ́n á ṣiṣẹ́ ládàá fún.
Ọ̀
Ìyá.
Ah, ẹ mọ̀ one zone two ládàá kọ̀ ládàá ni.
Nígbà tí n bá rí ṣòṣe, ṣé màá kàn déédéé wá síta láì rí ṣòṣe, màá máa stream show àwọn èèyàn? Àìríṣẹ́ ló ń dà mí láàmú yẹn.
Ìmọ́lẹ̀ yìí kò bọ̀bọ̀ yìí kò sùn rárá.
Tóyìn nífẹ̀ẹ́ yín gan.
Ṣàfẹ́ ní Yọ̀mí gba owó ṣákẹ́ tíjọ pin onílé olè.
Òò ẹ̀ òye, kí ló dé?
Ẹ o, ẹ ní láti máa stream.
Mọ́mì, ṣé pè mí ni mọ́mì? Mo wà lórí báìkì ni mi gbọ́ yín dáadáa mà.
Ẹ ní Ẹ ní láti máa stream àwọn people AOA, ẹ jọ̀ọ́ torí
Tí ò bá ti gbọ́ báyìí, kò kí ń ríyàn lára.
AOA, we don't want to listen to them. Please.
Yeah, we don't want to listen to them. We don't want to listen to them. There's nothing they have to offer this justice. And I keep saying it, after justice, these people are they have nothing, absolutely nothing to offer the society.
Bóyá owó wọn ni onílé wá
They are brainless.
gbà ni kọ́ máa sọ lọ.
Wọ́n wà brainless. They don't have anything. Ṣé ẹni tó jẹ́ pé NGO ló dáwó tó fi bẹ̀rẹ̀ àmàlà, o ò lè dá òwò àmàlà sílẹ̀ fúnra ẹ̀. Ìwọ dẹ̀ ń rojọ́. When people don't want to talk, people are not just talking just because some people think you are just irrelevant. So tí wọn bá dẹ̀ lóhùn, it's not as if they don't know what to say. They don't know, it's not as if they don't know what to say. Lẹ́yìn jíjóná dàbí wọ́n mọ nǹkan tó fún ẹ tó fi lè ṣòwò àmàlà. Eh?
Be renew, be renew. We don't even have that time to drag anybody.
If not for people like us, what kind of nonsense is this?
This platform is just Yes.
Ẹ jọ̀ọ́, ẹ má ẹ má stream àwọn people yìí mọ́, ẹ jọ̀ọ́. Ah, please.
We don't have any. We don't have that time. We don't have that time for them.
We have better things to do. Ah,
Yeah, we have plenty things to talk about. So we don't have that time. Àwọn kì í drag èèyàn bí àdẹ̀ kì í ṣépè. Àwọn òun platform tó bá ti ń ṣépè báyìí, àwa máa ń kúrò ńbẹ̀. Àwo lórí táwa fi ń rèpè because iṣẹ́ ọwọ́ tiwa ó dá wa lójú. Àwo ò dẹ̀ ń gbẹ́ni èèyàn lẹ́sẹ̀. A sọ pé kí tọmọ èèyàn kan bàjẹ́ because ẹni tó bá ní family, tó lọ́mọ, tó níyàwó, tó bímọ, tó níṣẹ́, kò ní máa gbèrò pé kí tọmọ ẹlòmíì náà bàjẹ́. Justice for Mohbad là ń wá.
Àbí o, my brother. Yes, that's what we're looking for.
Justice fọmọ yẹn là ń wá.
Ẹ jẹ́ ká wá justice and stop streaming non-entities.
Ọmọ ọlọ́mọ 27 years old tó kàn pa nípa nípa bí ẹja, tó ń dẹ̀ wá mú òkú ẹ̀, wọ́n wá ń sọ di rádaràda. Ẹ mọ kú tó pọ̀ mọ́ ẹ dẹ̀ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀. It's getting to 2 years now. Kí ni bọ̀bọ́ yẹn bá ṣe?
These are part of the people tó ń sabotage justice yìí lábẹ́lẹ̀ that the father of the child does not even know. Wọ́n ní paymaster bọ́n ṣe wà yẹn. And they just keep coming online. When you see them don't when they don't analyze anything, all they do is dragging. Then you know that àwọn ilé wọn belong sáwọn kan tó ń sanwó fún wọn just to cause distraction nínú justice for Mohbad.
Nígbà tẹ bá tẹ rí justice tó ń ṣe nǹkan tó ń ṣe tẹ́ rí analyse, tó jẹ́ pé mi lẹ̀ ń ṣe analyse.
I don't I don't
Pé wọ́n Ó ṣojú owó yín ni? Is it your money?
Sam Jojo, ẹ send request, wọ́n ní kẹ́ pick àwọn up.
Yeah, yá mi position. Máa gbé ẹ wọlé padà. Sami Jojo.
Láti snare, please, everything tá a bá lè ní lórí group yìí, you should support Yomi with everything.
Sami Jojo.
Mr. Lati ṣe wàá pàjẹrẹ, ẹ káàsán, ẹ jọ làwọn tó ń gbọ́ yín àtàwọn tó ń gbọ́ lórí ẹ ó láti máa gbóná ni, àwọn tó ń gbọ́ yín àtàwọn tó ń wà lórí Facebook everywhere.
Everywhere ń gbóná, ó ń gbóná báyìí.
Ẹ jọ, mi ì mọ̀ bí àdúrà bí pè lẹ́ máa ìkànnì méjèèjì ṣẹ̀kẹ́. Ẹ bá mi sọ fún Wùmí pé kò gbọ́dọ̀ para ẹ o. Wùmí ti ń plan láti para ẹ. Ẹ sọ pé kò gbọ́dọ̀ para ẹ. Tó bá para ẹ, a máa fi òkú ẹ, a máa fòkú ẹ ṣẹjọ́.
Hold on.
Ṣé ẹ gbọ́ mi?
Bros, off the speaker.
Yeah.
Off the speaker.
Mo ń gbọ́ yín. Máa sọ̀rọ̀ lọ.
Wùmí ò gbọ́dọ̀ para ẹ̀. Wọ́n ti ń sọ, Wùmí ti fẹ́, ó ti ń sọ pé òun máa para òun ni. Wùmí ò gbọ́dọ̀ para ẹ̀ o. Tó o bá para ẹ̀, òkú ẹ̀ a máa fi ṣẹjọ́ ni. You are planning, I don't know, maybe it is bóyá o kàn stage ẹ̀ ni ẹ̀, ó ti sún ẹ, you want to commit suicide, you are fed up. O ò gbọ́dọ̀ para ẹ̀ o. Please speak up. Ẹ jọ̀ọ́, ẹ bá mi máa
Ẹ wò ó, ẹ sà Sami Jojo, tó bá para ẹ̀, ó ṣèfù ọta ìbọn ìjọba ni o, ó ṣèfù ọta ìbọn ìjọba ni o.
Irọ́. Irọ́. Irọ́, irọ́, ẹ má jẹ́ kó para ẹ̀. Ah, ẹ má jẹ́ kó para ẹ̀.
Ó ṣèfù ọta ìbọn ìjọba ni.
Ṣé kó para ẹ̀ kó gbóòótọ́ lọ ni? Ó máa gbóòótọ́ lọ náà.
Kí ló wá kàn Sami Jojo, kí ló kàn wá pẹ̀lú pé ó para
Gbogbo yẹn ò kàn wá, yẹn ò kàn wá bí. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, nǹkan tí mo tiẹ̀ fẹ́ sọ.
Ṣé kó gbé òótọ́ lọ ni?
Ó ṣèfù ọta, tó bá para ẹ̀, ó ṣèfù ọta ìbọn ìjọba ni, ó ṣèfù ọta ìbọn tó fi hàn jẹ ni.
Òótọ́ wo ló tún wá? Òótọ́ wo ló ń wá? Òótọ́ wo ló ń wá? Òótọ́ wo ló ń wá?
Ẹ ní
Lẹ́yìn tó ti parẹ́, òótọ́ wo ló tún wá?
Ẹ má tiẹ̀ jẹ́ dwell on that.
Ta là ń drag láti jọjọ́ yìí?
Bọ̀dá
Ta là ń ní kó sọ̀rọ̀ láti jọjọ́ yìí? Ta là ń focus on? Ta ni suspect? Ta la rò kó pa Mohbad?
Ṣé kó para ẹ̀? Ó yá, Mr. Lati, Mr. Lati, Mr. Lati, ṣé kó para ẹ̀?
A máa kó gbálẹ̀ àṣẹ justice mọ́ ní ẹ̀ justice
Ṣé fọwọ́ sí pé kó para ẹ̀?
Ẹ má tiẹ̀ ẹ má tiẹ̀ jẹ́ ẹ má ní ẹ jẹ́ máa drag yẹn.
Sami Jojo, Sami Jojo, ta ló yẹ kó sọ̀rọ̀?
Ó
Sami Jojo, ta
Jẹ́ máa
ṣáà ní ọ̀rọ̀ ẹ̀ justice la ní.
ló yẹ kó sọ̀rọ̀ láti day one? Ta ló yẹ kó fight fún ọkọ ẹ̀? Ta ló yẹ kó wà ní forefront? Ta ló yẹ kó tó yẹ ká máa tẹ̀lé?
Tẹ̀sí dáadáa torí ó máa ti kú.
Yeah.
Àní àsìkò wà lójú ayé
No, ẹjọ́ ó múṣẹ́ yá ni.
Yeah.
lójú ayé tó wà yẹn ní ká ti rí justice.
Ó múṣẹ́ yá ni.
Iṣẹ́ láyé àtàwọn ẹbí ẹ̀ dáadáa.
Ó múṣẹ́ yá ni.
Ó yá, ẹ ní kó go ahead.
Adé drag.
Ok, kó go ahead.
Tó bá dẹ̀ ti kú náà, òkú ẹ̀ wọ̀n ní sí lódidi o. Àtòrí a máa wó òkú ẹ̀ káàkiri gbogbo àgbáyé ni pé ojú ẹni tó pa Mohbad rèé o, ìyàwó alágbèrè, ìyàwó olórí burúkú tó tún fẹ́ gbójú lórí property oní property lẹ́yìn tó pọ̀ ọmọ tán tó da gbogbo àgbáyé láàmú rèé o. Àwa náà máa da òkú ẹ̀ láàmú gidi gan, a máa wó òkú ẹ̀ ní títì káàkiri ni. Wùmí rèé o, ọmọ Adébánjọ àbí kí ló kọ sọ́ni màá olórí burúkú wọn. Òkú ẹ̀, gbogbo Nàìjíríà máa wó òkú ẹ̀ dé, a máa wó ọ káàkiri gbogbo àgbáyé ni. Ẹ ṣé bàbá, ẹ kú ètò.
Ẹ̀gbọ́n Kúnlé, kí ló ṣẹlẹ̀?
Ẹ understand?
Yes.
Ẹni tó bá fẹ́ kú kì í sọ fún yẹn kó fẹ́ kú.
Ẹ má má dáhùn.
Tó kàn bá lọ pa. Tó bá wà tó yá pé máa kó lọ kó sínú terminal bridge. Èyẹ máa easy fún dáadáa.
Ẹ̀gbọ́n Kúnlé yóò gbádùn.
Kó máa tán rẹ̀ bẹ́ẹ̀.
Tẹ́ni tó fẹ́ pa ẹ̀ máa lóun fẹ́ pa rẹ̀.
Ṣé kó stage ẹ̀ ni? Ṣé kó fi ń dẹmọ ni?
Ọmọ yìí tó wà lọ́wọ́ ẹ̀ tó wà fẹ́ parẹ́. Kó lọ káwọ́ sókè. Kí á gbọ́ rẹ̀.
Wọ́n ní ẹni tó bá fẹ́ ra poison, wọ́n lẹ́ni tó bá fẹ́ ra poison òkè price ẹ̀ òkè ní ẹ dín
Ṣé rí nǹkan tí mo ṣe sọ pé ká má drag kínní nìyẹn, kò make any sense pé òun pé kinní kan ilé tó sọ yẹn kò need láti sọ̀rọ̀ náà, so why are we dragging it?
Acting ní gbogbo ẹ̀ bírì ni o, acting ni acting ni.
Kò need láti sọ̀rọ̀ tó bá fẹ́ ṣe á lọ ṣe ni, nobody would.
Wọ́n ń dágbére fún yàn.
Àbí
Wùmí ò Wùmí ò lè para ẹ̀. Ẹ tó fẹ́ jọ̀wọ́, ẹ tó fẹ́ jọ̀wọ́, ẹ wá ní kó lọ para ẹ̀.
Èèyàn tó ṣàdúrà fún rẹ̀ pé may God let me live long.
Tó fẹ́ jọ̀wọ́, ó fẹ́ jọ̀wọ́.
Tó sì ṣàdúrà fún ẹ lórí TVC.
Bó ṣe wà yìí, tí n bá gbọ́lẹ̀ ní pọ́n ló ti commit suicide, mò ń kúrò ní justice nìyẹn, tó rò ní justice tèmi ń wá.
Debbie.
Bẹ́yìn ṣe máa ju ọ̀rọ̀ lẹ̀ tẹ́ ẹ̀ máa mute nìyẹn. Ọlọ́run ló mọ ibi tẹ́ ti wá gan, àmọ́ ibi tó ti mú yín wá.
Ah.
Ó ẹ jẹ́ à move past that jàre, kẹ́ jẹ́ ká sọ.
Ah, hello.
Bí renew àwọn Ọ̀yọ́ State lákàwé jù o, akàwé jẹ̀yìn Èkìtì lọ.
My darling, my darling brother. Ẹ̀yin wo? Ẹ̀yin Ọ̀yọ́ State.
Ṣé rí gbogbo ẹ̀yin tẹ́ wà nílé, mo kí everybody.
Ó lè ẹ̀yin tó jẹ́ pé Ọ̀yọ́ State tí ò jalè ojú ló ń rọ́.
Kò fi ń bá yín wí o, kò fi ń bá yín wí o.
Kí ni kò fi sọ?
Ṣé ń gbọ́ mi?
Ọ̀ ń gbọ́.
Mo ń gbọ́.
Tí Wùmí bá commit suicide, dead body yẹn gan, a tún máa gbé lọ sí court for trial. So court máa convict ẹ. While in death, wọ́n máa sentence ẹ again. So that Tó bá wù kó para ẹ̀, tó bá para ẹ̀, we still try her dead body.
Wọ́n tún máa, yes.
That's my own submission. Thank you.
Ẹ̀yin èèyàn burú o.
Tó bá parẹ́, 6 feet náà máa ń gbẹ́ fún ọmọ òkú, 12 feet náà máa gbẹ́ fún òun. 12 feet náà máa, 12 feet náà máa fi tiẹ̀ ṣe.
Jésù.
Wọ́n máa dọ́gbù ìwò tí tó máa wà ní, because a gbúdọ̀ rí sign pé irú generation yẹn tún gbúdọ̀ wà láyé mọ́. Àdúrà tá à ń gbà ni pé kọ́mọ Liam yẹn kó má mú wọ́ ẹ̀ rárá, kó má mú wọ́ ẹ̀. Àdúrà táwa ń gbà nìyẹn, kọ́mọ wọn Liam yẹn má mú wọ́ ẹ̀ rárá rárá àtọ̀, because generation wọn yẹn gbúdọ̀ parẹ́ lórí ilẹ̀ èdè ayé yìí, because àmọ́ tí àwọn ọmọ wa ń lọ, àmọ́ tó kọ́ bá lọ kọ́ bá kọ́ lọ kọ́ àgbákò irú àwọn ọmọ kàrí mọ́.
Tọ́lọ́ máa ẹ̀ka ọmọ wa sílé yà.
Kó bá ṣe lé yà. So wọ́n gbúdọ̀ eradicate wọn. Tó bá tún eradicate wọn, tọ́wọ́ yẹ kó sun wọn ni, kó eru wọn kó lọ dà sọ́sà, so kó lọ da eru wọn sí ọ̀sà tẹ́ kó wọn ní rí wọn mọ́, generation wọn kọ́ máa rí wọn, wọn wọ́ tiẹ̀. Ẹ mọ 2 years, ọmọ kékeré dẹ̀ ń dalẹ̀ ayé láàmú, ó ń dalẹ̀ ayé láàmú. So wọn ṣe kì í ṣe generation tí wọn gbúdọ̀ bá ní any relationship. So someone need to be very very careful. They are deadly and devilish.
Ṣé tiẹ̀ rí, for me, a ṣe ń wọ case yìí ni, because gbogbo parabulation tó kàn parabulate káàkiri, tó ń gbé àwọn tí ò sínú sí yẹn, kò bá èmi. Àwọn tó bá èmi làwọn tó wà nínú ilé lọ́jọ́ yẹn, kó gbé wọn, kó question wọn.
Monaco.
That is it.
Ẹ jọ, mama sita èwo leléyìí o?
Àdúrà àdúrà àti Dàmọ́lá wà nínú gbogbo ẹ̀ náà.
Ṣé kò ń ṣe mama sita? Ṣé kò ń ṣe mama sita aláyé bàjẹ́
Ẹ mo mọ̀, mo mọ̀, ó náà mo fi ní àṣẹ ń wọnú kinní yẹn ni.
Ẹ yẹ tó bá ti lè gbé àdúrà àti Dàmọ́lá, ọ̀rọ̀ ṣèyẹ bẹ̀rẹ̀ nìyẹn náà, ká máa rojọ́ síra wọn lẹ́sẹ̀, wọ́n á sọ nǹkan tó ṣẹlẹ̀ náà. Ah, wọ́n á sọ̀rọ̀.
Hello.
Ẹlọ́gbọ̀dà làfi kán jọ kán má da eérú wọn sọ́tà o, ẹja ló tún máa jẹ yẹn nínú omi o, a tún máa jẹjẹ kújẹ nìyẹn o.
Bọ́lá láti ẹjọ́ torí Ọlọ́run bó lẹ ti rí gbogbo àwọn tẹ máa ń kó sórí platform yìí náà.
Nígbà tẹ́já bá tún jẹ wọ́n, ẹ̀yin lẹ tún máa rẹja, lẹ tún máa pẹja jẹ.
Wọ́n náà ti máa padà celebrate pé tó bá máa mú Wùmí nìyẹn very soon, inshallah, bí ó ṣe rí nìyẹn. Àwọn ń celebrate pé wọ́n ti mú King White báyìí, àwa náà sì máa celebrate pé wọ́n ti mú Wùmí láìpẹ́, bí ó ṣe rí nìyẹn.
Kéèyàn máa celebrate. Lábí. Lábí.
Ẹ káàsán, ṣé wa sá? Ẹ káàsán, ẹ ṣé wa. Mo kí gbogbo ilé, ọmọ ẹbí rí ni ó and everybody, ẹ káàsán, ẹ kú àtàárọ̀.
Prince Labi ṣe wà.
Ẹ kú ọ̀rọ̀, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ẹ ṣé gan ni. Mi ò ní lè sọ̀rọ̀ jù níbi tí mo wà for now.
Bọ́lá wà yìí á ó ga jù. Bóyá wọ́n in transit.
Tó travel.
I think he's driving or maybe nínú mọ́tò.
Bóyá wọ́n in transit. Maybe it's driving or something. Yeah.
Kí là ń retí báyìí sí iná ta?
Any update, any update títàdúrà là ń expect báyìí.
I'm on the road, I'm on the road. So mi ò ní lè sọ̀rọ̀ jù níbi tí mo wà yìí, but ó láwọn nǹkan kan tó ṣẹlẹ̀.
Wọ́n ti mú bodyguard, ẹ kúṣẹ́ sà. Wọ́n ti mú bodyguard Àdúrà báyìí sìn, so it is easy for them to arrest Àdúrà himself. Kò sẹ́ni tó máa máa protect Àdúrà kiri mọ́ since wọ́n ti mú Òbúkọ White. So Àdúrà is next by the grace of God. A dẹ̀ mọ̀ pé ó máa confess gbogbo nǹkan tó ṣẹlẹ̀ because he was present, he knows everything that happened, but he's just trying to cover up for some people and it's too late for them. Wọ́n máa jẹ́wọ́ ẹni tó pa Mohbad fún wa. Mo rí kinní kan tẹ post, interview Wunmi tẹ post.
Tó ti ń ṣàlàyé kíní iCloud yẹn. Ó dà pé wọ́n ti gbọ́ orin Ta ló pa Mohbad yẹn dáadáa. So gbogbo àwọn point tá à ń jù sí wọn, she just coming out to debunk it. Ó ní tí Mohbad bá ti high ló máa ń sọ̀rọ̀ ìsọkúsọ yẹn, pé ìjọ yẹn Mohbad ti high. Ó wá ń béèrè lọ́wọ́ wọn pé, "Where's my iCloud? Where's my WhatsApp? Where's my this?" Àbí na everybody smoke loud? Rárá o, gbogbo akọ́lá pa loud, so they have to confess what happened. Ẹ kú iṣẹ́, ẹ kú iṣẹ́.
Thank you, my dear brother.
Yeah, there's so much progress going on.
Jerry olórí burúkú. Thank you, Tade Monaco tó sọ pé ó high.
So much progress.
Tade Tade
Yeah, bí orin ní òsọ
The question they should ask,
Tade, orin yẹn orin yẹn lọ fà.
Ó lọ fà o, ó ti gbọ́ orin yẹn gan.
the question they should ask her is, high on what? Ṣé ọjà tí wọ́n ń gbé ló fi sóúnjẹ fún ni?
High on what exactly?
Ṣọ́jà tí wọ́n ń gbé kiri fáwọn olórí burúkú tó ń ṣiṣẹ́ fún, ṣóun ló fún ló fi sóúnjẹ fún ni tó fi sọ pé ó high?
Ó sú wa o.
High on what?
That voice note doesn't sound like ẹnìkan tó high. Ọ̀rọ̀ yẹn ó ó direct ni.
She, he was in he, the guy was depressed. He was sounding like someone that was under stress rather. Tó jẹ́ pé ó kò wá okay, òun ló wà high. High on what? The girl is just stupid. Ká kàn máa cook up oríṣiríṣi.
Ẹni tó bá wà high ò lè máa sọ̀rọ̀ báyẹn. Ọ̀rọ̀ yẹn wà straight, kò ní break, kò ní anything.
Ah ah. Ó wà straight now, ó kàn wà stress ni now.
Ó wà precise.
Ah.
Ó ga ọ.
Àwa kàn ń béèrè question ni pé ta ló pa Mohbad. Àsọ pé nìkan ló ṣe, àsọ àwo ò mọ̀, but Ọlọ́run máa fojú ẹni yẹn hàn. That is that about that.
Agbára Ọlọ́run. Ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀. Wọ́n bí mú eléyìí ṣíkó báyìí, eléyìí ti bọ́ sọ́wọ́ báyìí, ìyẹn ti.
Láti tẹ́ ẹ tún bá a pe Yomi wò àbí onílé, ṣónílé wà pẹ̀lú wọn ni?
Onílé wà bí báyìí, ṣèbó onílé níwájú wa yìí.
Àwọn ẹ mo kàn pọ́n wà online ni. Ta nìyẹn?
Bọ́n ṣe mú bọ̀bọ̀ yẹn.
Ẹ a ti wò yẹn lẹ́ẹ̀kan yà.
Bọ́n ṣe mú ṣíkò ni.
Wọn ṣe record ti Caro White yẹn tiẹ̀.
Wọn ò mọ̀ pọ́lọ́pàá ń bọ̀, àwọn kàn ń record tiwọn ni.
Ẹ mo like nǹkan tí Yomi ṣe yẹn on a coded level.
Bẹ́ẹ̀ni, ó ní.
Wọ́n wọ wọlé ní straight away.
And for Mr. Yomi, Mr. Mr. Ashu, it's Mr. Yomi that said I should do it. Don't worry.
Ṣé Dàmọ́lá ló gbé yẹn àbí King White? Ṣé gbàtọ́ gbé Dàmọ́lá ni àbí King White?
Damola.
Dàmọ́lá, Dàmọ́lá nìyẹn.
All right, very good. One by one ni, one by one.
Wọ́n ṣe drive in nìyẹn.
And for Mr. Yomi, Mr. Ashu.
Hello.
Bùdá láti explain tẹ́mi, I explain tẹ́mi. Tẹ́mi ń jábọ̀ gan lọ́wọ́ explain tẹ́mi.
AOA.
It's Mr. Yomi that said I should do it. Don't worry. Ah,
AOA.
It's video police na you
Máa ń wọ̀ yẹn, mo máa wọ yín wàhálà, wọn á máa fẹ́ wá bó ṣe fẹ́ yọ yín lẹ́yìn mọ́tò yẹn, wọn ò ní rí yín yọ.
Ah, wọ́n ní kẹ́ má dúró.
This is not the first time tí mo máa ń gbọ́ àwọn èdè orúkọ mi lẹ́nu yín tépè máa ń jáde. Mo fi yín lẹ̀, ó pé ẹ̀mẹ́ta, èní ló pẹ́ mẹ́ta.
Ìyébò.
Èní ló pẹ́ mẹ́ta tẹ́nibọ́dì ò jẹ́ gbọ́ lẹ́nu mi rí.
Mi àtọmọ ẹ kú ni o.
I'm telling you. Ìta àdúrà tẹ gbà fáwọn ọmọ yín gan, èwo ló tì ní lárí nínú wọn? So ṣé pé yín wá fẹ́ jẹ́ kí ni? Kí lè pé yín fẹ́ jẹ́?
Àsìkò because definitely èpè pètè sẹ́yìn àti jòsí ṣẹ́ṣẹ́ṣẹ́ṣẹ́ fún Mohbad tẹ́ ń fẹ́ pè jí láàárọ̀ tẹ́ ẹ wá bọ́ síta ń sẹ̀ ṣẹ́ gbà pẹ́ yìí méjèèjì lọ́ọ̀bẹ̀ èpè kọ́lẹ́ fi ń wẹ̀ fún lójoojúmọ́ ni.
Ẹ o.
Àwọn tó ń kúnlẹ̀ lọ́sàn-án lóru gan lórí ọmọ gan ẹ ìtọ́wọ́ tẹ fi lọ sórí òkè, orí òkè ní bàtà yín jẹ sí. Kí ló ṣẹlẹ̀ tí ò tí ayé yín ò tí ì nítumọ̀?
Ah, ọ̀rọ̀ yìí wà lẹ́ni ò sí nǹkan.
Ta ló ń bá wí ẹ̀ náà?
Àwa tá a jáde nínú ilé gan, tá à ń jókòó sínú ilé 24/7, tá à ń ṣàyè wa gidigidi gan, Ọlọ́run gbérin àjọ àìrè wá sí.
Ìyá Mohbad, Ìyá Mohbad.